Káàsán o. Ṣé ẹ fẹ́ràn nǹkan tí mo wọ̀? Èmi àti ọmọ mi Moyọ̀ Jude la jọ ṣe ètò ẹ̀. Ṣé ẹ rí yẹtí mi? Ẹ fẹ́ràn ẹ̀? Moyọ̀ ló bá mi ṣe o. Òun ló mọ̀ pẹ̀lú amọ̀. Ó dẹ̀ fi àwọ̀ sí i. Ó kùn. Ó dẹ̀ sọ di yẹtí fún ìyá rẹ̀. Mo máa wọ̀ lénìí. Ó dẹ̀ ní kí n sọ fún ẹnikẹ́ni tó bá pàdé mi, tó bá fẹ́ràn pé òun lòún ṣe o. Ọmọ mi, èmi ló jọ bí ìyá ẹ̀ ni. Gbogbo nǹkan tí mò ń ṣe ni mo máa ń rí lára ẹ̀. Láti kékeré lèmi náà tí ń ṣe gbogbo irú nǹkan báyìí, tí mò ń ránṣọ, tí mò ń ṣe irun, tí mò ń ṣe yẹtí. Òun ṣe tiẹ̀ náà. Ó dẹ̀ máa ń jẹ́ kí inú mi dùn. Pàápàá jùlọ tó bá ṣe irú ẹ̀ṣọ́ báyìí fún mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Moyọ̀ fún yẹtí tó rẹwà tó ṣe fún ìyá ẹ̀ yìí o. Ṣé mo jọ ìwọ? Màmá Moyọ̀ nìyẹn o.